Now padà sí fídíò combination yẹn. Tọ́lá Imam Tọ́lé á sọ̀rọ̀ kan Ògbómọ̀ṣọ́ fẹ́ analyse ọ̀rọ̀ yẹn díẹ̀. Now
Ní ìsìn tó lágbára pọ̀.
Mi gbọ́n bí o.
Alùpùpù wa ń wò pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀.
Àgbọ́n bí.
Ìsìn tí mo fẹ́ sọ̀rọ̀. Mo sì lè má lọ́rọ̀ sọ pàápàá. Kí ni
Gbogbo tí wọ́n mú wí o.
Wọ́n láwọn kan wọ́n ń tàbùkù àdá Muhammad sallallahu alaihi wasallam.
Àbí látòkè dókè.
Wọ́n sì ń yọ àléébù àwọn sàhábà. Kódà wọ́n tó ń parọ́ mánà bí wọ́n sì ń kànábì lábùkù.
Síwájú díẹ̀, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní gbàdánà. Wọ́n máa yọ eléfekéte. Ìmọ̀ mọ́ọ̀dọ̀ rẹ̀ ni.
Àwọn ògbọ́n bí sẹ̀.
Mọ́mú ọ̀fà. Bí màmú ìlú kan máa gbé wá.
Ó ń sọ̀rọ̀ náà.
Ẹni náà anabi sọ.
Jẹ́ làwọn sàábé.
Wọ́n sì gbé má sì gbélé wa.
Ìlú tí wọ́n kò sí sàábé tó jẹ́ létekéte.
Ọ́díò kan ló ní tó ṣẹlẹ̀ nìyẹn.
Ìlú tí wọ́n alátẹnujẹ òsín náà.
Ọ́díò kan ló ní ìbọ̀.
Bàbá ìmọ̀mú ọ̀fà mọ́mú ọ̀fà ṣe.
Jẹ́ ń pè ẹ́ nígbà yẹn. Ọ̀gbẹ́ fọ́tò ẹ̀ síbẹ̀ má wọrí.
Tí mo fẹ́ sọ̀rọ̀.
Jẹ́ ń play ẹ̀ ń bì. Ẹ gbọ́n tí wọ́n mọ̀ Ògbómọ̀ṣọ́ sọ ni o. Òun ò tí ì dá sí o. Òun ò tí ì dá sí o. Tí ì dá sí o. Ń dànà ń dà ń dà ń dà ń dà ń dà.
Mo sì lè má lọ́rọ̀ sọ pàápàá.
Àbí látòkè dókè kò sí.
Ó ti sọ, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
Ẹni lẹ́nu wọn.
Nǹkan kan lọ ilẹ̀ Yorùbá ní ìsìn tó lágbára pọ̀. Alùpùpù wa ń wò pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ mi tí ìsìn tí mo fẹ́ sọ̀rọ̀. Mo sì lè má lọ́rọ̀ sọ pàápàá.
Ó sì ẹ̀ nígbà tí sọ̀rọ̀.
Kí ni nǹkan ọ̀hún? Wọ́n láwọn kan wọ́n ń tàbùkù àdá Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n sì ń yọ àléébù àwọn sàhábà. Kódà wọ́n tó ń parọ́ mánàbí wọ́n sì ń kànábì lábùkù.
Ọ̀rọ̀ méjì mọ́mù sọ ń bẹ̀ yẹn, àwọn kan ń tàbùkù ànábì ẹ̀dẹ̀ yẹn o, wọ́n sì ń parọ́ mọ́ àwọn sọ̀hábà. Ń tàbùkù ànábì ẹ̀ máa gbọ́ yẹn náà nísìnyí o. Náà
Bíi pé wọ́n nígbà tánàbí ń bẹ nínú kòtò, Ìṣà Bákìrì ló wà pẹ̀lú ẹ̀, Fẹ́líìsì ni ló wà ń bẹ̀.
Ẹ pọ́s ṣe rí kíní kan àti máa ń ṣàwọn àfa wa yìí, ó dẹ̀ kọ́ mọ̀mọ́ wọn gan-an. Ẹ kàn rí clip táwọn olórí burúkú kan gé àwọn ẹni òfò, àwọn adékọta, wọ́n á yọ wájú kúò, wọ́n á yọ ẹ̀yìn kúò, wọ́n á dẹ̀ fi sí. Mọ́ Ògbómọ̀ṣọ́ òwò fídíò bàbá pé kí ni òwò rárá wà láì kò wò díẹ̀ táwọn olórí burúkú adékọta máa ń cut, wọ́n máa ń ju ta ìlòun náà wò. Ẹ̀rọ tó ṣe níbẹ̀ bàbá òun tó fẹ́ nọ́là ló wà nùkù pẹ̀lú àjọ Felix Nọ́là, ó wá jókòó lábọ́ aṣá. Ó yẹ kẹ́ wò pé a Felix Nọ́là ní ìyẹn jókòó lábọ́ aṣá. Ìmọ̀mù ẹ lọ fídíò yẹn dáadáa, tí tẹ́ bàbá ń sọ ni pé ìtàn Felix Nọ́là ni wọ́n lọ gbé wá fún Abubakar àtànábì. Ìtàn Felix Nọ́là ni wọ́n lọ gbé wá ní bàbá ń sọ. Bàbá ò sọ pé Felix Nọ́là ló wà ní kò pẹ̀lú ànábì, bàbá ò sọ bẹ́ẹ̀. Ẹ máa fídíò kan tó máa gbọ́ sọ̀rọ̀ lórí ẹ o, àbùsí ńlá ni o. Felix Nọ́là kọ́, Nọ́là Felix ni. Bàbá ò sọ bẹ́ẹ̀. Ìmọ̀mù ẹ lọ wo fídíò ètò kóòtù àwọn ìka ẹ̀wọ̀n tó lọ tí Quran náà sọ nínú Quran 49 verse 6 takàlẹ́ kan, táwọn ìka bá gbóròyìn wọn ká fún yín, ẹ ṣèwádìí ẹ̀. Ẹ jọ kí ló ná mọ́mù? Ah bàbá táwọn àlékún sà máa gbọ́rọ̀ kan, wọ́n ní ẹ sọ pé Felix Nọ́là ló wà nùkùn pẹ̀lú ànábì, wàhálà wọn máa fún ẹ lésì dáadáa. Wọ́n á sọ àyìn tí mo sọ kọ́ nìyẹn o, tí mo sọ kọ́ nìyẹn o. Tí mo sọ ni pé ìtàn Felix Nọ́là ni wọ́n gbé wá. Ní àwọn aṣèwádìí dáadáa o. Ẹgbẹ́ wọn mú un sìn, wọ́n ti jì sí kòtò Kòtò àìmáwádìí ọ̀rọ̀ kan tó máa sọ. Mùdírù tó Felix Nola ló wà nù kòtò pẹ̀lú ànábì o. Felix Nola láti bo síbo.
Ọ̀sọ̀kan tó jọ bẹ́ẹ̀.
Wọ́n ní ìtàn Felix Nola tó ti ṣẹlẹ̀ kánàbì kan tó dáyé. Wọ́n gbé mànàbì lára. Tó ń sọ nìyẹn náà. Àbó sọ tó jọ bẹ́ẹ̀ ìmọ̀mù, wọ́n sọ tó jọ bẹ́ẹ̀. Náà.
Bí kan sọ pé Umar àti Abubakar nígbà náà fi jáde láyé, inú wọn dùn ní, inú wọn bàjẹ́, inú wọn dùn, wọ́n gbàdùn, wọ́n jó ni, inú wọn dùn.
Ẹ pause.
Bá nàbì kú.
Àníṣe ìmọ̀ọ́mù òwò ọ̀gbọ́ bàbá ó lè dá. Ẹ má fi sẹ́ ìmọ̀ọ́mù ìlú ní ìnà. Wọn tó wà ń bẹ̀ yẹn, wọn tó wà ń bẹ̀ yẹn náà. Kí ló ṣẹlẹ̀? Ta ló ń pè mí? Kí ló ṣẹlẹ̀? Hello? Wọ́n sọ̀rọ̀. Mo ń sọ̀rọ̀ lọ́wọ́. Ah, no, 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 àwọn ìṣe busy, ma lost committee mo ń sọ. Ẹjọ́ di 10:30, ẹ fún mi 15 minutes. Ẹjọ́ di 10:30, ẹjọ́ di 10:30. 10:30 náà. Now, wọ́n ní ìmọ̀ọ́mù ò wo fídíò bàbá. Wọ́n ní wọ́n pé ni wọ́n ń gbọ́. Sọ bí bàbá ò sọ pé wọ́n gbà ló ń gbàjó. Bàbá ò ẹ lọ fídíò àwọn ọmọ gbẹgbẹ ìlú báwo. Ẹ má fa ta àti iyọ̀ sí kinní náà. Mùdírù ò sọ bẹ́ẹ̀. Tí Mùdírù sọ ni pé nígbà tánábì kú, kàkẹ́ Abubakar àti Umaru wọ́n mú tó máa sìnkú, wọ́n lọ́jà sí òṣèlú ni. Èyí mo fẹ́ jẹ àléfà. Tó fi sí ànábì Abubakar àti Umaru sí mbẹ̀. Ẹ jẹ́ gbé sí làákàyè. Ẹ jẹ́ gbé sí làákàyè. Ìtàn tó kọ́lẹ̀ ṣá ni nọ́ọ̀kà. Kẹ́nìkan á máa sọ pé nígbà tádébọ̀wálé kú, Jamiu Adégún ò sí ń bi sàárè ẹ̀. Èyàn kí lẹ máa rò ná? Ta ló yẹ kó kọ́ níbi sàárè yẹn tí wàá ṣe mí? Ó yóò ṣe ń pọn, tó yóò ń rọ iná. Àwọn tó kú omi iṣẹ́ kú omi iṣẹ́. A jọ gbé òkú Adébọ̀wálé láti Ìlàsà Sádìkù tó ń gbé. Àjọ òru dé ẹ̀ láwáǹsì ní Àdíjàyè. Ó yẹ ṣe ń pọn, wọ́n máa rírù mi ń bẹ̀. Wọ́n ní mo lọ ń jà, mo lọ sẹ́tù ìjà kan bí kan lọ pé sórí Jamiu yìí. Ṣé kí ní kan tún wà tó important jẹ́lẹ̀ lọ ni? Àná Muhammadu sallallahu alaihi wasallam tá a fi ẹ̀sìn rán sí wọn wá kú. Wọ́n ṣe wá sìnkú ẹ̀ tàbí gbòǹkì méjì kò sí ń bẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ṣe làákàyè. Ìtẹ́ ọkọ̀ ọ̀lẹ̀ ni. Alágbàdàkọ́. Àwọn ṣí àdẹ̀kọ́ ni wọ́n kọ́. Inú Buhari àti Mùsùlùmí ló wà. Ẹ jọ kí wá ní wàhálà. Ta ló wá jẹ̀bi? Mọ́ ń bàbá ọ̀sán gbàlú o. Ó rọ ni pé ìjọ tí wọ́n ń sìnkú ànábì, Umaru àtàbákì, òṣèlú wọn lọ ń jà sóṣèlú ni. Wọ́n lọ di ta ló fẹ́ jẹ àléfà ni wọ́n ń jà sí. Wọ́n dẹ̀ mọ̀ pé ànábì ti sọ̀rọ̀ pé ẹni tí ó jẹ àléfà lẹ́yìn ni Ali ni. Ali Fatima ló lọ sìnkú ànábì, àwọn òjà sóyè. Tí ọba ń sọ nìyẹn ìmọ̀ọ́mù, ẹ lọ máa fídíò rẹ tó máa sọ̀rọ̀ o. Kò dáa o. Wàláì kò dáa. Mùdírù ó ṣọ̀tá yín o. Mùdírù mọ́ríkà wàláì ó ṣọ̀tá anybody. Ẹni tí inú ẹ free ni bàbá yẹn. Ẹni tí inú ẹ free for everybody. Nínú wọn bá free ni. Ní tó ṣe wọn kọjá yẹn, ó láìkì kan bá lọ. Ọlọ́wọ́n fi dán ọ pé à, ṣé àbíbù ṣọ́ra, ọ̀tá wà wájú ọ wà lẹ́yìn ẹ̀bọ̀n máa ṣọ́ ẹ̀. Tí wọ́n bá ti ń ṣọ́ra ni, wọ́n ṣe ibi wọ́n ń ṣọ́ra kan tún bá a lọ. Kò sí pé wọ́n ṣọ́ra fẹ́ anybody. Pé mo bá dọ̀rọ̀ ọ̀bá lẹ́ni, aláwọ̀ àsálàmù ni. Mọ́mù, ẹ tẹ́ ẹ̀kẹ́ yú sí mùdír. Ẹ lọ gbọ́ tẹnu wọn. Ẹ máa gbé wọn ní wọn táwọn olórí burúkú Adékọ̀tà ẹ máa ń court. Now.
Bí kan máa yọ elétekéte nínú àwọn sàábé, elétekéte ń bẹnu wọn.
Now
Bí kan máa pa wọ́n.
Ẹ jọ ìmọ̀mù, táwọn àyà tí mo kà yìí tí wọ́n sọ pa àwọn sàábé, mùdírù kọ́ ló kọ́ náà. Àyà Kùránì mùdírù ń sọ, wọ́n lè tún kó sí àdìs ànábì àti sírọ̀ ìtàn tẹ́ ẹ kọ́lẹ̀ táwọn àfáà yín sálàfí kọ́lẹ̀, wọ́n ní mùdírù kà náà. Ṣé létekéte sínú àwọn sàhábà ni? Ṣé ẹ̀ka sọ́ọ̀tù mọ̀nà fíkún 163 ni láti verse 1? Àwọn kan ló wà bẹ́ẹ̀. Ṣé mi àti yín ni? Ṣé mi àti wọ́n mọ̀ Ògbómọ̀ṣọ́ ni? Ní sọ́ọ̀tù Ìjùrọ̀ Quran 49 verse 1 to 12, ṣé àwọn lọ́ba yín àbá àwọn sàhábà? Ọlọ́run pèèyàn lélétekéte, mùdírù sọ ẹ ló ń bú sàhábà. Ẹ ṣe abúsílẹ̀ lẹ́yìn náà.
Sàábé lálátẹnujẹ. Bí kan rí sàábé kankan ní sàábé eléyìí jẹjẹ wúrẹ́ ní.
Pause. Ah oh, ẹ jọ, wọn náà kọ pèrè alábẹ́ tẹnujẹ, ẹ yẹ bá ń fa fọ́ọ̀dẹ̀, ẹ jẹ́ agbọ́n tí Sheikh Maile sọ. Ẹ fa fọ́ọ̀dẹ̀, ẹ mú ẹ lọ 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 lọ, àyìn padà bọ́ mẹ́wàá ẹ̀ kó lọ kó lọ kó lọ kó lọ ẹ ó yá, ẹ play ilé, ẹ máa wòran o.
Èmi mọ ọ̀rọ̀ tí ń sọ, èmi ló yé jù tó lèmi ní ń tẹ̀lé káàkiri. Mo fọlọ́ ń búra fún yín. Àwọn nǹkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń tẹ̀lé káàkiri ṣáájú mi, gbogbo wọn náà mọ̀ pé mo súnmọ́ ànábì jà wọn lọ. Ó ní mo fọlọ́ ń búra fún yín, àwọn nǹkan tí wà ń bẹ̀ ṣáájú mi, gbogbo wọn mọ̀ pé mi ò mo súnmọ́ ànábì jà wọn lọ. Kọ́dà wọn a máa bi mí léèrè pé Abu Hurairah dákun, kí lànábì wí lé ní sọ wà ń bẹ̀ láàárọ̀ yìí, kí ló ṣẹlẹ̀? Mo gbọ́ pé lànàbì wí kíní kalálẹ̀ àná, sọ wà ń bẹ̀ nínú àwọn tí wọ́n ń bẹ̀ Abu Hurairah léèrè. Umaru ń bẹ̀ ń bẹ̀, Usman ọmọ Afani ń bẹ̀ ń bẹ̀, Ali ọmọ Abi Talib ń bẹ̀ ń bẹ̀, Tọ́lá ń bẹ̀ ń bẹ̀, Zubairu ń bẹ̀ ń bẹ̀. Ó lóun fọlọ́un búra ń jẹ́ òun ti wọ Madina, nǹkan kan ó ṣẹlẹ̀ ń pa nàbì kó mọ́mọ́. Ẹ dákun, sẹ́mi pé lẹ́yìn nísìn ó jẹ́ mutafarrigun lil ilm, ó sọ̀rọ̀ alẹ̀ pátápátá pé mo fẹ́ kéwú ní wọ́n ń tẹ̀lé àfa rẹ̀ káàkiri. Ẹ wo Abu Hurairah fara kéèyà ni wọ́n fi ń pè yẹn tálíkà bí Abu Hurairah, ìtumọ̀ ẹni kó jìyà nítorí kéwú ni. Abu Hurairah radiyallahu ta'ala anhu, tí ebi bá dé ńgbà tí ń tẹ̀lé anabi kiri, anabi náà Ọlọ́run rọ ọlọ́rọ̀ fún anabi ni, kì í ṣe fún anabi kọ̀rọ̀ jọ. Bí a bá fún ní sàrà kò ní jẹ, bí a bá gbẹ́bùn wá yóò jẹ́ ń bẹ̀. Ṣé ìjọjúmọ́ wọn máa mẹ́bùn wá ni? Inú ilé anabi gan wọ́n ń ṣèjọ́ bẹ̀ta tí wọ́n ní pípé kò kaná pé ẹjẹ́ adáná. Tó yẹ pé ya'ishuna ala aswadayn, wọ́n máa sẹ̀mí lérí nǹkan méjì, omi àti làbídùn wọ́n máa mu. Ìgbà míì wọ́n máa mu wàrà tí a bá rí. Sẹ́ni tí ọ̀gá rí báwọn, tá ànábì rí báwọn tí ń ṣèjọ́ mẹ́ta tí wọn ò gbómi kaná pé ẹjẹ́ adáná lé wọn, ọmọ ọ̀dọ́ rẹ̀ náà kí ni ó ṣèwọ́n náà? Ebi ọ̀pá. Abu Hurairah ní tẹ́bí bá dé, ebi bá dé, tó bá pọ̀ púpọ̀, òun máa lọ́nu mọ́lẹ̀ báyìí, tó wọ́n máa lọ́nu mọ́lẹ̀ nítorí ebi. Ó ní nígbà míì astakiri ar-rajula al-aya, ìpẹ́ nìkan pé dákun wá jẹ́ ń káyà alukurani fún ọ. Sẹ́lá yàtọ̀ fẹ́ ké fún un, kò ké fún torí nǹkan kan torí pé ọba bùn ló ń jẹ ni. Ó lóun ó pè pé jẹ́ ń káyà alukurani fún ọ. Ó ní kay yanqaliba bí fayut'imani, torí pé tí n bá káyà fún tán kọ́ wa mú mi lọ lé ká lọ sí kínní, kájọ lọ jẹun níbi ń káyà fún. Sẹ́mi pé yóò náà fẹ́ yàtọ̀ sálùmọ́ ń jìrì, yàtọ̀ sálùmọ́ ń jìrì.
Van pause. Ẹ jọ, kí ni Sheikh Maile àpè àbúrò rẹ̀ yẹn? Alùmọ́njìrì oníbàárà oníbàárà. Ẹ jọ, ṣé Sheikh Maile àbúrò rẹ̀ ṣé èbú nìyẹn? Ẹ mo béèrè ní o, mọ́mú Ògbómọ̀ṣọ́, ṣé èbú nìyẹn àbí tó kọ́ lẹ̀ tí ìmọ̀ ẹ̀rẹ́ à ń kà? Ẹ̀ ṣé èbú wá nìyẹn ni? Èbú kọ́ náà, ẹ̀yin náà ṣe kọrú ẹ̀ lẹ̀. Fálátẹnujẹ ní èbú rẹ̀ rà, ṣé ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn? Àlùmọ́ńjèrì oníbàárà yẹn káyà Kùránì fún ẹ kí ló wà fún mi lóúnjẹ, kò yàtọ̀ sálùmọ́ńjèrì oníbàárà. Àbúrò oníbàárà yẹn o. Ihun tó kọ́lẹ̀ ní ṣé kì í kà náà, ṣé ẹ̀rọ ni Ni wọ́n kọ sọ́wọ́n wà tábúrẹ́ wà láyé láti bo síbo 1400 plus wọ́n ti kọ́ ọ́lẹ̀ kọ́ kúkọ fún wa tá a wá ń kà lẹ́nì lẹ́nì kan á ní ẹ tó wà lẹ́nu wa là ń kọ kútúbí tí ó tó wà lẹ́nu ṣéèkì mìíràn lẹ́ àná kọ náà làwọn náà sọ. Àbúrò ẹ̀ ẹ̀ nàkí àbúrò ṣé ẹ̀ ń sọ pé kí orí ṣéèkì náà pé àbí? Alẹ́ ẹ̀mọ́ tẹ́ ń sọ sẹ́ ẹ̀mọ́ tẹ́ ń wí rárá. Ọ̀rọ̀ ó dẹ̀ yé yín, ẹ̀ ń ṣàbòsí ni. Ó yé yín dáadáa, bọ̀ àbòsí ò yẹ kẹ́ gbádùn. Náà
Jọjọ náà àwọn ọmọlẹ́kẹ́ ń jọjọjọ ó sì sẹ́kù láwọn ilẹ̀ Haúsá dì sí náà wọ́n máa tẹ̀lé àwọn yàkí sàlámù alaykum kankan bá jẹun tán kó tó jẹun wọ́n ti gbóúnjẹ wájú rẹ̀ nǹkan kan tọ̀ irú bẹ́ẹ̀ náà nù ni. Ó ní níjọ́ náà lọ́hùn ẹni táwọn máa sábà rí nǹkan jẹ
Irú bẹ́ẹ̀ náà nù ni àbúrẹ́rà, irú bẹ́ẹ̀ náà nù ni àbúrẹ́rà náà. Ẹ̀wọ̀n náà ń bú àbúrẹ́rà ǹjẹ́ lẹ̀kọ́ ni, ǹjẹ́ kọ́ ni wọ́n ń kà náà. Ẹjọ́ sẹ́mi tí ò da iṣẹ́ mìíràn lẹ́yìn àti wọ́n fi ń kà kútúbí. Ṣé ẹ tá a kọ́ńkà tó ṣìkà náà ní ṣéèkì mìíràn lẹ́yà? Ìbéèrè ni o, kútúbí. Àbí ṣé àwọn yàgò ṣé kíkà jáde yìí sí náà ti dẹlẹ́ṣẹ̀? Aláwọ̀ eléré ibú ẹni òfò tó kọ́ lẹ̀ la máa gbé ṣépè, kò ń ṣàwátà ń kà á náà.
jù lọ́dọ̀ rẹ̀ tó ti gbọ́ àwọn yé tó ní láńgbèjì táwọn ń sọ ti yé táwọn bá ti ní ẹ̀rọ àkùnṣe ń ká àyà kan fún yín bẹ́ẹ̀ àyà kan bẹ́ẹ̀ tó dé sí ń ké fún yín.
Báwo lẹ ká ayé àkàtà oúnjẹ ló ń wá.
Ó ti yé pé àyà kan fẹ́ ké ọ fẹ́ ọlẹ́ni tó yé jù ńjọ́ náà Jáfàrù ọmọ àbí tọ́líbì ni. Ó lóun ní máa ṣàánú jù ó yé gan táwọn bá sọ pé ẹ̀dàkùn àyà kan sọ kalẹ̀ ní ká ké sí létí yóò ti yé sọ̀rọ̀ àyà tó wí òun fi ilẹ̀ náà sáka
Alákùnmọ́lá ìyá kẹsì létí. Tọ́jú ẹ̀, àánà ti gbọ́.
lọ.
Tọ́jú àyà yẹn, àánà ti gbọ́.
Bọ́ àjẹntọ́ yà nìtọ̀ sọ̀rọ̀ àyà tó wí àwọn náà ti gbọ́ látàná àmọ́ sọ ti yóò sàlámù alaykum. Ó ní Jáfàrù lọ́lọ́ yé bẹ́ẹ̀ tí máa ṣe bẹ́ẹ̀ fáwọn lọ́pọ̀lọpọ̀.
Náà píta ó ṣe oúnjẹ padà sọ̀rọ̀, padà sí ohun tọ́lẹ́à náà.
Ó nígbà míì gan táwọn bá lọ bá
Ẹ̀yin ìmáàmù òlú tó kù ṣe é gbà pé dẹ̀dẹ̀ wulẹ̀ làwọn sàábé?
Padà sẹ́yìn, padà sẹ́yìn,
Bẹ́ẹ̀nìkan bá tún ń dún lọ́fà ní ìsìn ìkan dúdú kò sí sàábé tó jẹ́ létekéte.
padà sẹ́yìn, padà sẹ́yìn.
Tẹ́ ẹ rí táwọn ń sọ ọ̀rọ̀ yẹn, ìmáàmù òlú kọ́ ni wọ́n, ọ̀rọ̀ wọn ọ̀tà.
Kó lọ sẹ́yìn díẹ̀, kó lọ sẹ́yìn díẹ̀.
Mo gbà pé Fẹ́líìsì kọ́ ní bẹ́ẹ̀nù kòtò Abubakar ni. Mo gbà pé Umar àti Abubakar inú wọn ò dùn nígbà Nábì jáde láyé. Bàbá ìmáàmù Ọ̀fà gbà. Ìmáàmù Ọ̀fà wọ́n tún jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àtàwọn àti gbogbo mùsùlùmí Ọ̀fà àwọn èṣe ṣíà.
Ó ti fò, ó ti fò, ó ti fò. Ok, filẹ̀, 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 jẹ́ máa gbà
Ojú bẹ́ẹ̀ lọ, wọ́n ti yanjú ìjọba báwọn, wọ́n clear rẹ̀. Ìmáàmù ìlú ni símbọ́ọ̀lù ìlú kọ̀ọ̀kan. Ṣẹ́rí àwọn tẹ́rí táwọn ń sọ ọ̀rọ̀ yẹn, ìmáàmù ìlú kọ́ ni wọ́n, ọ̀rọ̀ wọn ọ̀tà.
náà. Ẹjẹ́ akó mẹ́ lọ sí ti jáàmù lọ́jọ́ bàbá
Ọ̀rọ̀ wọn ọ̀tà. Gbogbo ẹni tí ìbá.
ní ibẹ̀ náà fàṣọ́jú ni, fàṣọ́jú ni. Ó lọ, ó lọ. Ẹ máa gbọ́ eléyìí náà o. Wọ́n á ní bí àwọn ọlọ́ṣọ́ bú ànábì, kò bá ànábì, orí burúkú tẹ kọ́lẹ̀ ni náà.
Ẹbí kíákíá.
Lóòótọ́ ni kí àfa kan dúró kó ní pé àdúrà kan wà tóun lè ṣe àfàìṣe ni mọ́gbà.
Ah, kò sí ẹni tó yẹ kó sọ bẹ́ẹ̀ pé àdúrà kan bẹ tó ń lè ṣe àfàìṣe ni má gbà. Kò sí ẹni náà. Anabi sallallahu alayhi wa sallam gan tó jẹ́ yí pé anabi máa ṣàdúà, Ọlọ́run sì máa gbà, Ọlọ́run fàṣẹ sí lẹ́nu. Àìmọye nǹkan la anabi tọrọ tọ́lọ́run ò fún na. Anabi amani Allahumma aksiri mali wa waladi wa barikili fima ataitani. Ọlọ́run bọ̀mí lọ́mọ tó pọ̀, jẹ́ ń lówó tó pọ̀. Ebi pa anabi kú ni, anabi jẹ gbèsè kúté kú láyé ni.
Ṣé ẹ gbọ́?
Ni mo sì mọ ọ̀rọ̀ rẹ̀ jù.
Ẹ no irọ́, padà síbẹ̀ yẹn à.
Èmi mọ̀ mọ́.
Túngbé, túngbé, túngbé.
Kò sí ẹni tó yẹ kó sọ bẹ́ẹ̀ pé àdúrà kan bẹ tó ń lè ṣe àfàìṣe ni má gbà. Kò sí ẹni náà. Anabi sallallahu alayhi wa sallam gan tó jẹ́ yí pé anabi máa ṣàdúà, Ọlọ́run sì máa gbà, Ọlọ́run fàṣẹ sí lẹ́nu. Àìmọye nǹkan la anabi tọrọ tọ́lọ́run ò fún na. Anabi amani Allahumma aksiri mali wa waladi wa barikili fima ataitani. Ọlọ́run bọ̀mí lọ́mọ tó pọ̀, jẹ́ ń lówó tó pọ̀. Ebi pa anabi kú ni, anabi jẹ gbèsè kúté kú láyé ni.
Náà ẹ gbọ́ ohun tí jáàmù fọlọ́ṣọ́ bàbá sọ. Kí n tó sọ yẹn, àkọọ́lẹ̀ ló kà o. Wàláì, kí n tó lórí burúkú ọ̀tá ẹ̀sìn tí wọ́n kọ́ ọ́lẹ̀ ló kà. Jamiu Fọlọ́runṣọ́ bàbá kò jẹ̀bi o.
Àkọọ́lẹ̀ rí ibú tó kọ́ nípa ànábì ló kà. Tó á jẹ̀bi kó jẹ̀bi náà. Tó wá ní ó kó jẹ, tó máa kó sínú tíra náà jẹ ní tó ti kà. Wọ́n lànàbì fi aṣọ ẹ̀, mo ti gbọ́dọ̀ náà fà àkọrin Ìbàdàn. Pé ànábì fi ẹgbẹ́ kò, ànábì fi kí ló gbé aṣọ ogun ẹ̀, ó lọ fi yá oúnjẹ lọ́wọ́ Júù. Ẹ yọ gbèsè kan ló jẹ kú yẹn. Ó wà lọ́kọ́lẹ̀ náà. Ẹ jọ tó yẹ pé bàbá ló tún sọ eléyìí, a ní ó tún gbà náà bì. Kò tó pé fọlọ́ṣọ́ bàbá ara wọn ni wọ́n rí sí tí ò dáa. La ilaha illallah. Ẹ wá burú. Tó lọ́wọ́ àwọn súnasúná yìí. Ó bà nábì lórúkọ jẹ́. Òun dẹ̀ kọ́ ló bà lórúkọ jẹ́. Àwọn eléré ibú ẹni òfò tó kọ àwọn tíra yẹn ló yẹ kó máa gbé ṣépè. Wọ́n ṣe ń tó kà kútúbí. Kútúbí fọlọ́ṣọ́ bàbá kọ́ ló jẹ̀bi o. Àwọn àáfàá eléré ibú tí wọ́n kọ̀ kúkọ́ lẹ̀ táwa ń kà ló yẹ kó máa gbé ṣépè. Wọ́n ṣàwá. Wọ́n ṣe mùdírí mọ́ríkàs. Kì í ṣe ẹ̀ ṣé kí máa lẹ́à. Ó yà kó eré Yunus irọ́ o. Àwọn àáfàá yẹn tó kọ́ lẹ̀ lè pé tọ́ sí. Kò ń ṣàwá o. Ìtẹ́ ẹ̀kọ́ àwa ń kà. Ẹ̀yẹ ń dúró báyìí náà jàre.